رسول الله وعلى آله وصحبه أجمعين. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run wọlá agbára tó fi di Ọlọ́run lánàá, wọlá èyí tó fi ń di Ọlọ́run lónìí, wọlá èyí tó tún máa fi di Ọlọ́run lọ́la, wọlá ipe wọn ni sìmáàmì kulli shay'in biyadihi, sìmáàmì làámsì wal-ghadi wal-yawmi biyadihi. Ọwọ́ rẹ̀ náà nìjánu gbogbo nǹkan wà. A fi ìjánu ìṣàkóso ìlú ẹkùn yìí bẹ̀rẹ̀ láti national tó fi dé state tó fi dé local government, a fi lé Ọlọ́run lọ́wọ́. Pàápàá jùlọ àwọn tí Ọlọ́run kà yẹ tí wọ́n jẹ́ olórí fún wa, bẹ̀rẹ̀ látòrí olórí ní federal pátápátá ó fi dé ọ̀dọ̀ bàbá wa olórí ní state wa, bàbá wa Wọ́rò, àti gbogbo àwọn entourage wọn tí wọ́n jọ máa darí wa káàkiri. Ọlọ́run ò àbẹ̀ọ́ àfi ilé Ọlọ́run lọ́wọ́, àbọ̀ Ọlọ́run jọ dájú fún yín o. Agbára ọ̀tá má jẹ́ kó ká wa. Gbogbo wa tá a wà níbí kì í ṣowó la bá wá bí, kì í ṣe nǹkan kan, a bá ìfẹ́ ìlú àti ìfẹ́ ọmọ Yorùbá àti ìfẹ́ orílẹ̀-èdè wa la bá wá síbí. Ọlọ́run ò àbẹ̀ọ́ nínú àánú rẹ, ààbò rẹ jẹ́ ó dájú lé wa lórí. Gbogbo àwọn elénìní wọ́n láyé pé ìwọ ló borí fún ànábì wa Musa, ìwọ ló borí fún ànábì wa Nuha, ìwọ ló borí fún ànábì wa Yusufu, ìwọ ló borí fún ànábì wa Muhammad. Ilẹ̀ Yorùbá, bàbá wa Ìgbòho Òòṣà àti gbogbo àwọn tí wọ́n kó jọ tí wọ́n ń jẹ́ àwọn ojú ẹyin lójú wọn tó fi wá dọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa yìí, Ọlọ́run dáàbò rẹ̀ ó dájú lé wa lórí. A bẹ̀bẹ̀ fún ìṣọ́tọ́ lágbára. Ọlọ́run lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá, wọ́n ní ìṣọ́ Ọlọ́run ó kọjá ọlọ́dẹ, ààbò Ọlọ́run ó kọjá ọlọ́dẹ. Súlìdá láàlì
Wàlẹ́
abẹ̀bẹ̀ fún kọ́lọ́run ṣọ́ wa. Ìṣọ́
Ọlọ́run ó kọjá ọlọ́dẹ. Ààbò Ọlọ́run ó kọjá ọlọ́dẹ. Súlíjà láàlè wálé kìrámì.
Abẹ̀bẹ̀ fún
Kọ́lọ́run jẹ́ tiwa.
Gbogbo wa tá a péjọ yìí níbi tẹ́nìkọ̀ọ̀kan wa ti wá, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Wọ́rò, wọ́n ní kí ààbò Ọlọ́run tó tẹ̀lé wa débí kó tún bá wa padà síbi tá a ti wá. Ẹ bá mi sàmí dáadáa. Ẹ bá mi sàmí dáadáa. Ọlọ́run má tì í ṣubú o. Ọlọ́run má tì í ṣubú o. Ọlọ́run má tì í ṣubú o. Nínú tó ṣòro darí lè yẹn wà. Ẹranko ṣòro darí. Àlìjẹ̀nú ó dùn darí ẹranko.
Ó já sọpẹ́, ó padà já sọpẹ́. Ìgbòho ṣàmúlò padà já sọpẹ́. Ẹni sọ lẹ́nu ó pàdánù ohun gbogbo. Olùbàdàn kábíyèsí ẹ ṣeun o. Àìmọye ìgbàlárò kan àti mẹ́kún sùn dá wa. Àìmọye ìbéèrè tí bàbá dámì àti bíra ẹ̀ nígbà ojú ogun lè. Ọmọ olórí oníkú sí pọ́ọ̀ṣìkà. Bókun díẹ̀ kókó sí kòtò mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ́lẹ̀ fọmọ olóore o.
Kábíyèsí Amóre Ọba Lámìdí Ládọjà. Bàbá ló lọ́mọ ẹni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ọlọ́mọ. Bàbá rántí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n rí pé májàsọ́lá ò kí n jíjà ẹbí o. Ọba Ládọjà ló jẹ́ kó tún yé mi pé Ìbàdàn kọ̀ wọ́ sí Ìbàdàn kọ̀ yàn jẹ́. Àtúnfàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Aṣíwájú Ahmed Tinubu, torí báàrẹ̀ ò gbà kó sóhun tẹnìkan ṣe sí. Gbogbo ọmọ Oòduà ní tílé tó kó, gbogbo Afẹ́nifẹ́re nílẹ̀ yìí àti lókè òkun amóre o. Kálàáfíà òjọba ní Sunday Igboho ń fẹ́. Kórílẹ̀-èdè yìí gòkè àgbà káwọn ọmọ Yorùbá wà lálàáfíà. Gbogbo ajínigbé ajínigbàdọ̀rọ̀ ìtàn lọ́mọ Adéyẹmọ ń fọ́n rere. Gbogbo onílára ẹ̀dá ẹ̀ káàárẹ̀, gbogbo abẹ̀yìnbẹ̀bọ jẹ́ múra sí i o. Ó tàn bí ó tàn lórí wọn nígbà tójú ogun lé. Ẹ ti gbàgbé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Tó bá ní kó kan ilẹ̀ tó máa mọ̀lá kò sẹ́ni tó yé. Ẹ jẹ́ àfìfẹ́ lò ká ṣera wa lọ́kàn ní májà sọ́lá ń fẹ́. Torá lọ́pọ̀ à ń jọ wọ́n, àníyàn à ń jà tẹ̀. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun káfọ́ òpin sí o. Ìgbòho ṣàmó kí ọ̀ka bọ̀. Ilé bàbá ọmọ kó màmá bọ́mọ lẹ́rù. Olùbàdàn kágbá má ṣetán lórí ilẹ̀ o. Ìgbòho ti dé, mo kí ọmọ ajá sọ